Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Onídùúró mi, ẹ ṣé. Onídùúró mi, ẹ ṣeun. Onídùúró mi, mo wá ṣọpẹ́. Onídùúró mi, ẹ ṣeun. Mo ní bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa fi mí ṣẹlẹ́yà. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa gàn pa. Wọ́n á pé láláìsí àwọn kò lè sí èmi. Onídùúró mi, ẹ ṣé, mo mọ̀ wá dúpẹ́ oore ni. Oore rírí ná, oore rírí lò, oore rírí jẹ, oore rírí mu, oore afẹ́fẹ́ tí mo fẹ́ sí mu. Onídùúró mi, ẹ ṣé. Mo ní lọ́jọ́ mo ṣeré délé olódì, ẹ̀yin ni mo rí. Lọ́jọ́ òkè mi nìkan, ẹ̀yin ni mo rí. Lọ́jọ́ rẹ̀ dà mí, ẹ̀yin ni mo rí. Lọ́jọ́ ebi ń pa mí, ẹ̀yin ni mo rí. Onídùúró mi, ẹ ṣeun. Mo mọ̀ wá dúpẹ́ oore ni. Bẹ́ẹ̀ ni, onídùúró tèmi, ẹ ṣé. Agbẹjọ́rò mi, ẹ ṣé. Bàbá àgbàlagbà, ẹ ṣé. Àríro àlà Ọlọ́run tí jẹ́ mi ni má ṣe bẹ̀rù. Ẹ ṣé, ìwọ nìkan náà ló ń dúró fún wa lójoojúmọ́. Béèyàn dúró, kò sí bí wọ́n ṣe dúró tó, wọ́n ṣàṣùrí nǹkan sọ náà lọ́jọ́ kan. Ṣùgbọ́n ìwọ ló ń dúró, ìwọ ni àfúnni má sìrègùn, ìwọ ni gbanigbani ayé ń sáyá, ìwọ lalábẹ́nú àsásí, ìwọ ni òkè tágìrì báyìí gbọmọ rẹ̀ níjà. Ìwọ náà là ń kí tá ń kí lóore ní pé ẹ ṣeun gan. Ẹ kú àdúrótì wa lójoojúmọ́. Kí máa fi yẹn náà kí máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín lóore ní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Mo ti ń kí yín kú àmójúbà àkọ́tún ètò. Bẹ́ẹ̀ náà ni kejì mi náà wà ń kalẹ̀, ó wà níbí. Ẹ̀lẹ́ ìyá wa.
Mo ní ojúmọ́ ire tó mọ́ wa lónìí láṣẹ Èdùmàrè kò ní di ojúmọ́ ìbànújẹ́, kò ní di ojúmọ́ wàhálà àti ìdààmú fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá níbi tẹ́ ẹ wà tẹ́ tí ń wò wá ní sáà tá wà yìí, ní gbogbo ìgbàkigbà tí ó wù kẹ́ lè máa wò wá, ire àtayọ̀ òun náà ni yóò máa bá gbogbo wa láṣẹ Ọlọ́run.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Àtúntúndé bá ṣe máa ń dé lórí ètò náà lákọ̀tún lákọ̀tún ní gbogbo ọjọ́. Ẹ mọ̀ pé tá a bá ti mú láti Monday kẹlẹlẹ wọ Sunday ni Ọlọ́run náà ló ń ṣe, kì í ṣèyàn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ alátagbà social media handles wa pátápátá, tẹ́ ẹ̀ ń fìfẹ́ tẹ́ fi hàn sí wa, tẹ́ fi ránṣẹ́ sí wa, àwa náà nífẹ̀ẹ́ yín, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ má wá gbàgbé ìpolówó yín àti àfihàn ohun tẹ́ ẹ̀ ń ṣe, ó ṣe pàtàkì. Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi, èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ, ọmọ àgbógbó mọ̀jà. Èmi lọ́mọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́ máa méjì káyé ẹ̀nà bí ọkọ aya wọn ló mú Èkìtì. Ẹ̀yin tèmi ẹ̀mẹ̀jọ o, ẹ̀mí tèmi náà ìyànkùn wọn. Ẹ wá mú kalẹ̀ lónìí kẹ́ jẹ́ ká jọ rìnrìn àjò ìjíròrò òwúrọ̀ ní pẹrẹwu torí pé yóò tún dùn, gbogbo ó tún kàn sí láṣẹ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, láṣẹ Ọlọ́run ọba yóò dùn, gbọ́ngbọ́n náà á sì tún kàn sí i. Gbogbo yín tẹ̀ wá nílé pátápátá, mo ní kẹ́ gbójú ayọ̀ sókè nítorí pé àdádé àwa àti àlejò wa náà lájọ balẹ̀ gùdẹ̀ sórí ètò lóòrè ní. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán.
Ẹ rọra mà.
Yes ma.
Ṣe dáadáa lẹ dé.
Ojúgun régé aya bàbá.
Ó ga. Ó ga.
Shine shine mama.
Ojúre pété o, ojúre pété. Eh, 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 eh.
Ojúre pété.
Ó dáa, àwọn aráalé ti rí ojú yín. Ẹ bá mi fi ohùn yín káwọn aráalé náà pé wọ́n kú jókòó lọ́dẹ̀.
Asalaamu alaikum gbogbo ilé, mo kí.
Hey.
Asalaamu alaikum, mo kí yín. Umulifa Idọ̀ ọmọ Bọ́láńlé. Àṣàkẹ́ orin, àṣàkẹ́ èdè, àṣàkẹ́ olóhùn dúndùn, olóhùn àrèrè. Mo kí gbogbo ilé, ṣàlàáfíà lẹ́wà o. Mo kí yín, ṣàlàáfíà láwà, mo kí yín. Ìyọ́nú Ọlọ́run mi kò sì máa bá gbogbo wa gbé. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo wa nínú ilé aláyọ̀ káàkiri àgbáláyé tẹ́ tí ń wò wá. Orúkọ tèmi ni Saida Bashirat Ọmọbọ́láńlé Jáwòǹdó Ọlá Aya Ọládò Umulifaidọ̀ obìnrin rere, tí mo jẹ́ ọ̀kan nínú àwọn akọrin ẹ̀sìn nínú ìpínlẹ̀ Nàìjíríà wa tá a wà.
Lórílẹ̀‐èdè Nàìjíríà.
Tí ẹ sì máa sọ, ẹ sì máa sọ.
Lórílẹ̀‐èdè Nàìjà. Ọlọ́run kó túbọ̀ sí wa síwájú.
Àmín, àmín.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ tí ẹ̀ ń wò wá nílé.
Ẹ ṣeun ìyá wa. Ah, ọ̀gá, mo tẹ̀ like ọwọ́ ohun tí sister mi jù yẹn. Wọ́n ní asálámà lẹ́kùn gbogbo lé láàkì.
Ọlá má jẹ́ akọ́ kò jọra.
Ẹ ah ah ah.
Ẹ lè gbìyànjú.
Ìgbìyànjú ni.
Ohun gospel làwa máa fi gbé.
Ẹ ká ti kọ́ ni.
Ohun wákà.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá, ohun yẹn gan ṣe ló dàbí ìgbà tí wọ́n ti dín. Ó dàbí ìgbà tí wọ́n ti kọ́ sí microphone.
Ṣó get ẹ̀? Ṣó get ẹ̀?
Ó ń bounce.
Ṣó mọ̀ bí kán ti síyàn ní ahọ́n èdè nǹkan kan.
Ó ti mọ̀ pé àwa náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ní èèrà tí ò lọ́mọ nú, à ní bá wọn èèrà tí ò lọ́mọ nú. Ẹ sì máa gbọ́ wìrìwìrì lẹ́nu àlejò wa lénìí. Bí wọ́n ṣe di olórin, gbogbo ẹ̀ la máa gbọ́. Gbogbo ìgbà tí wọ́n ti ń kọrin, gbogbo ẹ̀ lẹ máa gbọ́. Gbogbo ribiribi tí wọ́n ti fi ṣẹ́ orin ṣe, gbogbo ẹ̀ lẹ máa gbọ́. Ṣùgbọ́n ká tó lọ dé abala yẹn, ọ̀rọ̀ mọ́ràn kékeré tá a máa fi ṣera wa létí lóore ní, òun la máa pe àkórí ẹ̀ ní ìjọ àbágùn kọ́ là ń kọ̀run. Ó túmọ̀ sí pé ká máa mú sùúrù, ìjọ àbá ti gùn báyìí kọ́ la máa ń kọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn èèyàn wa máa ń rò pé ìjọ tá a bá ti gùn báyìí la máa kọ̀run. Pé bóyá ó fẹ́ ta pure water, ó ti gbàgbọ́ pé ìjọ tóun bá ti gbé gba pure water yẹn báyìí ni kóun ti bẹ̀rẹ̀ sí ní máa ka dọ́là nídìí ẹ̀, nìkan tí wàá máa béèrè pé ẹ kó 10 wá, ẹ kó 20 wá, ẹ kó 30 wá. Ẹlòmíì bóyá bí olórin bí àwọn ìyá wa báyìí, ó ti gbà pé jóun bá ti gbé microphone báyìí, tóun bá ti ṣe àsàlámù àlékún gbogbo lé la kí ní kí
Ó sá igba mílíọ̀nù.
Ní pé kán ti bẹ̀rẹ̀ wá fi mílíọ̀nù. Kí ló ṣe rí lọ́dọ̀ tiẹ̀ náà ní ìṣẹ́jú kan ká tó kọjá sọ́dọ̀ àwọn ìyá wa?
O ti sọ, o ti nail ẹ̀. Ìjọ abágùn kọ́ lẹ́yìn pé kí ni pé gbogbo ẹ̀bùn tọ́lọ́run bá fún wa àti nǹkan tá a bá fẹ́ ṣe, ká ṣàrọ̀ra máa bomi rín. díẹ̀, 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 títí tọ́lọ́run máa fi ní.
Bẹ́ẹ̀ ni, ká fi sùúrù kún. Ìyá wa, èdè yẹn, èdè yẹn, kí ló ṣe rí lọ́dọ̀ tìyín? Ìjọ àbágùn kọ́ là ń kọrun. Ẹ bá wa ṣí àwọn ará ilé létí níwọ̀nba ìyànjú tiyín.
Èdè tó mọ́pọlọ wá ni. Gẹ́gẹ́ bí báyé ṣe ń lọ, gbogbo wa là ń kánjú, gbogbo wa là ń sáré, àdá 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 àdá. Ṣùgbọ́n a ti gbàgbé pé ìjọ tá a bímọ kọ́ lọmọ dìde tó ń rìn. Ọlọ́run ọba tó dá wa wáyé yìí, gbogbo nǹkan lọ́lọ́run ti ṣàlàyé fún wa nínú làákàyè wa tá a bá ń ronú. Bá ṣe bí ọmọ kókó, bá ṣe ń gbé wọn, gbà tó yá, àwọn ọmọ yẹn náà máa yí ẹ̀gbẹ́ fúnra wọn, lè yí táìmù kan. Tó bá yá, wọn máa yí, tó bá yá, wọn máa jókòó. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ó túmọ̀ sí pé gbogbo nǹkan máa lọ gradually, gradually.
Nírọ̀ ní tẹ̀lé ń tẹ̀lé.
Pẹ̀lú àṣẹ tọlọ́run. Gbogbo nǹkan tá a bá dáwọ́lé àti àfojúsùn àti gbogbo àfọkànsùn wa, ká máa nígbàgbọ́ wípé tá a bá ti ní focus, tá à ń ṣàdúrà, ìgbìyànjú, àánú Ọlọ́run máa padà bá wa níbẹ̀.
Máa padà bá wa.
Ọmọ tí ò bá ti bówó ńlé, tó bá yá, owó máa bá a.
Bẹ́ẹ̀ ni.
A máa ká máa ní sùúrù.
Gbogbo wa ò lè máa jábọ́ láńlé.
Ká fọkàn sọ́dọ̀ Ọlọ́run bá yí pé n tí mò ń ṣe tí wá ní pé ká ṣáà ti ní gbìyànjú kan tí à ń ṣe lọ́wọ́. Ṣùgbọ́n pé mo fẹ́ sáré dolówó, mo fẹ́ sáré dọlọ́lá, ilé ayé ò rí bẹ́ẹ̀. Èèyàn máa ń padà ń ṣubú ni. Kí a mú ayé lẹ́sọ̀lẹ́sọ̀ tó pọ́ Ọlọ́run ọba wa gan, ọba onísùúrù ni. Kò ń ṣọba tó ń kánjú.
Kò ń ṣọba oníwàdùwàdù.
Ẹni tó bá ń da fún lọ́wọ́ lè ní.
Ọba elétò ni.
àsìkò ẹ̀ ti tó nìyẹn tó fi ń dáa fún. Tọ́lọ́run rẹ̀ máa ń sọ pé Ah, ẹ láti jọ́ ẹ̀ mo ti ń hustle, láti jọ́ ẹ̀ mo ti ń gbìyànjú, láti jọ́ ẹ̀ mo ti ń ṣe wàhálà, àwọn ẹgbẹ́ mi wà níbi tó wà, àwọn ẹgbẹ́ mi ń lo mọ́tò, àwọn ọ̀rẹ́ mi ń ṣe dáadáa nínú ayé, àwọn ẹgbẹ́ tó ti kú ńkọ́? Kí ló tí wò ó tí ì kú?
Àwọn tó wà láàrò ńkọ́?
Kí ló tí wò ó tí ì kú? Àǹfààní pé ìṣẹ̀mí yẹn náà tó ṣì wà láyé yẹn, ah, ayé ọpẹ́ yọ o.
Bẹ́ẹ̀ ni, ó yọ.
Ọlọ́run ṣe bẹbẹ náà ni.
Olúwa ṣeun.
Ẹ ṣé àlejò wa, ẹ̀yin gan tún bá wa yànnàná ẹ̀ dáadáa.
Ọlọ́run sì ń ṣe bẹbẹ náà ni.
Bẹ́ẹ̀ ni, ó ń ṣe bẹbẹ, kò dáwọ́ dúró. Ó ń ṣe bẹbẹ, kò
Bẹbẹ ò dúró.
Bàbá ò dáwọ́ dúró, Ọlọ́run ò dáwọ́ dúró, bẹbẹ ń lọ.
Bẹbẹ ń lọ, bẹbẹ ń lọ. Ẹ ṣé àlejò wa. Gbogbo atótónu tá à ń ṣe lórí ètò Olóore ni tá a fi ń ṣíra wa létí náà ni pé ọjọ́ tá a bá ti gùn báyìí kọ́ la máa ń kọ̀run. Gbogbo nǹkan ló ní ṣísẹ̀ntẹ̀lé. Àlejò wa wọ́n ṣe àpẹẹrẹ fún wa pé bàbá bímọ lóòjọ́, a sì máa sùn sójú kan, tó bá yá a máa yíra padà, tó bá yá a lè máa dìde jókòó, tó bá yá a lè máa rá, tó bá yá a nà mọ́ nǹkan, tó bá yá a dìde rìn.
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé ẹ jẹ́ ká rọra máa ṣe ní ṣísẹ̀ntẹ̀lé. Tá a bá ní sùúrù, tá a ní faradà, tá a dẹ̀ tún tẹpá mọ́ṣẹ́ yẹn dáadáa, ó di dandan kó wá di èrè. Bẹ́ẹ̀ ni, kó di èrè fún wa jẹ. Ẹ ṣeun ìyá wa, ọpọlọ yín ò ní jọba láṣẹ Ọlọ́run ọba. Gbogbo yín tẹ̀ wá nílé náà, ó dá wa lójú pé ẹ ti rí yẹn náà mú dání. Ẹ mú sọ́wọ́ òsì kẹ́ ẹ má fi jẹun. Ẹ jẹ́ adé òkè lọ́hùn náà. Ẹ jẹ́ àfún ìyá wa ní àǹfààní. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó ná? Èyí tá a bá ti mú wá, ẹ mú orin ẹnìkan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí.
Ẹ fún mi, ẹ fún wa lórin Wasiu Ayinde.
Orin Wasiu Ayinde. Àwọn bàá mi, wọ́n ní àánú mo rí gbà adé orí ọ̀kín. Àwọn ìyá wa ní ká lọ fi orin Wasiu Ayinde ká fi fi ẹsẹ̀ rajó nílé. Tá a bá padà dé, ẹ sì máa gbọ́ wìnrìn wìnrìn lẹ́nu àlejò wa. Ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò Olóore ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ kejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ Àjọdé náà ni. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ìyá wa pàápàá, àwọn akọrin bí ẹni láyìn ti Mùsùlùmí. Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ kú kalẹ̀.
Ẹ ǹlẹ́ mà.
Yes.
Orin ti ìlànà Mùsùlùmí òun lẹ ń kọ.
Bẹ́ẹ̀.
Ṣé ó tún níṣẹ́ míì tẹ máa tún fi pawọ́dà lẹ́yìn iṣẹ́ orin?
Mo níṣẹ́ olóríṣiríṣi.
Ó yá, ṣe á wò.
Kí n tó bẹ̀rẹ̀ sí ní máa kọrin náà ni mo ti ní àwọn nǹkan kan tí mò ń ṣe gẹ́gẹ́ bí káràkátà ni mo máa ń ṣe. A máa ń ta àwọn aṣọ, aṣọ àwọn ọkùnrin dẹ̀ ni máa ń tà, bí gíní, bí àwọn materials, senator materials ni. So àwọn nǹkan bẹ́ẹ̀ mo fi ń pawọ́dà. Mo dẹ̀ tún ń ta provision ní ilé mi.
Nílé yín.
Ní ilé ọkọ mi tí mò ń gbé.
Ẹ ṣọ̀lẹ rárá o.
Bẹ́ẹ̀ ni. Bíbí wọ́n wà pé ńgbà tí iṣẹ́ orin ò bá wá, àwọn á máa ríbi jókòó sí.
Bẹ́ẹ̀ ni. A fi gbé lẹ́sẹ̀.
Wọn ò ní kàn tọ́sẹ̀ kan máa sáré mọ́tò kọlù kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àáfà Jamiu, ṣé kò sóde ni? Àáfà
Àáfà Láyé.
Ṣé kò sóde ni?
Ṣé àwọn alásàlátù yóò
ṣé kí n sáré wá ni?
Ṣé ẹ jẹ́ ìdẹ̀já máa fi wákà sóde jímọ̀jímọ̀ tá a máa ń ṣe yẹn náà?
Nígbà tí àáfà Jamiu bá dẹ̀ pa ọmọbìnrin tí ń pè, tí ń pè, tí ń pè pé ṣé ó pàdé mi nílé ìtura? Ká bá lè bẹ wóde.
Wọ́n ní tètè sọ pé lè tura ni, ó sì dá ká ríra o, alájà. Kò bá dá ká ríra ká lè sọ̀rọ̀ náà dáadáa délẹ̀ délẹ̀.
Àwọn atọ́kùn náà tí mo bóyá ń lọ sáyé ayé.
Nígbà bẹ́ẹ̀ ni.
Nínú ayé láyé wà kọ́ lọ́n ṣàánú.
Àbí o.
Nígbà tí wàhálà bá
Ṣùgbọ́n gbà tálájà tán ti wọ́n ti wà òkè láyé ara wọn tán ti busy.
Bẹ́ẹ̀ ni. Àáfà gan lọ, àwọn àáfà gan náà máa fi call lé wọn kiri.
Irọ́.
Tí alájà gan á tún sọ pé ẹ wo, mo busy lọ́sẹ̀ yìí. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀.
Kódà Èyí tó fi máa máa pè wọ́n ní pè tí ò ṣe kínní, wọ́n máa máa gbàdúrà fún wọn ṣọ́ọ̀bù wọn ni.
Bẹ́ẹ̀ ni. Pé ẹ máa ta.
Ẹ wá ṣe sàárà o. Sàárà á gbàdúrà, á ṣàdúrà fún yín o. Alájà tó bá tún lọ, alájà tún tọwọ́ bàpò. Wọ́n á tún fún wọn lówó àdúrà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ẹ kú iṣẹ́.
Ẹ kú iṣẹ́ mà.
A fi ń ṣí àwọn obìnrin, ó ti ẹ̀ ń ṣe obìnrin nìkan gan, tán nírú ọṣẹ tí yín báyìí. Torí ọkùnrin míì náà, wọ́n ń kọ orin. Àwọn dẹ̀ jókòó ti àsìkò wà fún ẹ láti mú nǹkan míì mọ́ tó lè ṣe, tó lè di owó, tó fi ní lọ máa tún DM ní DM.
Tí ẹ ń ṣayé tá wà
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ní birthday surprise? Ṣé ẹ ní birthday surprise?
Urgent 2K.
Ṣé ẹ ní birthday shout out tá ti wá bá yín kọrin? Torí kí a ní.
Ẹ ìyá wa, Ọlọ́run máa fún yín ṣe. Tẹ́ tí wàá wà nídìí iṣẹ́ orin yẹn, ó ti tọ́dún mélòó?
Ah, àti kékeré mo ti ń kọrin, tí mo ti ní ẹ̀bùn ẹ̀. Ìgbà tí mò ń lọ sílé kéwú, so mo máa ń kọrin náà.
Ẹ tí ẹ ti wá mú gẹ́gẹ́ bí iṣẹ́.
But mo wá ní Mi ò ní ìgbà tí mo ti mú bí iṣẹ́, ó lẹ ti ta sí díẹ̀.
Á ti tọ́dún mélòó?
Tí mo ti mú bí iṣẹ́ báyìí, ah, á ti máa lọ bí i 15 years o. Àbí kó jù bẹ́ẹ̀ lọ.
Bí ọdún 15 tàbí jù bẹ́ẹ̀ lọ. Kí ni àwọn àpẹẹrẹ tẹ rí nígbà tí ẹ mú gẹ́gẹ́ bí iṣẹ́ yẹn?
Ìgbà tí mo mú gẹ́gẹ́ bí iṣẹ́, àwọn kò tí ì sáǹfààní láti máa lọ káàkiri. Ṣùgbọ́n tí n bá jàjà lọ síbi kan, tí n bá lọ program kan, from one program, màá gba program mi. From one program, màá gba program mi. So ó dẹ̀ ń jẹ́ kí àwọn èèyàn tún máa mọ̀ mí. Nígbà tí mo tún ti darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ àwọn akọrin ẹ̀sìn Islam tó wà ní Lagos State. So àǹfààní yẹn náà wà níbẹ̀ pé bí mo ṣe ń ṣe ẹgbẹ́ yẹn. Tẹ́lẹ̀ nìkan bá ṣe program tá lọ síbẹ̀, àwọn tó dá ojú wa mọ̀ níbẹ̀. Tá dẹ̀ ń ṣe déédéé nínú ẹgbẹ́ tá wà náà. So àwọn èèyàn tún fi yẹn recognize wa. Àwa náà dẹ̀ ń dúpẹ́ fún Ọlọ́run níwọ̀nba pé wẹ́rẹ́wẹ́rẹ́ a máa dé ibi tá à ń lọ.
Láṣẹ Ọlọ́run ọba.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ẹgbẹ́ akọrin Mùsùlùmí tẹ̀ wá yẹn, kí lorúkọ wọn?
Isman Islamic Musicians Associations of Nigeria.
Ní agbègbè tá a wà yìí.
Ní àwa worldwide ni.
Worldwide.
Àmọ́ Lagos State branch ni.
Lagos State branch.
Mo dẹ̀ tún jẹ́ igbákejì Amira, olórí àwọn obìnrin ẹgbẹ́ olórin l'Ékòó.
Ẹ deserve ẹ̀.
Ìyẹn Alhaja Aminat Ọmọtáyébí Babalọlá. Èmi ni igbákejì wọn gẹ́gẹ́ bí Noibal Amira ní Lagos State wa níbí báyìí.
Ẹ deserve ẹ̀.
Alhaja Amira, à ń wá yín lórí ètò ìjíròrò òwúrọ̀. Ṣé bá pè wọ́n wá?
Wọ́n máa dá yín lóhùn. Mo jẹ́rìí Ọmọtáyébí. Wọ́n máa dá yín lóhùn.
Ọmọ dáadáa sí láyé bí.
Inú mi sì ti dùn, igbákejì wọn ti wà níbí.
Àbí.
Níjọ́ tá a bá fi máa rí wọn, ẹ̀yin lẹ́ bá wa gbé wọn débí.
Láṣẹ Ọlọ́run.
Ẹ bá wa jíṣẹ́ fún wọn pé àwọn olóòtú ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá, a tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn pé àwọn ayé, àwọn olólùfẹ́ wọn ni o. Wọ́n fẹ́ rí ojú ọmọ táyé bí o.
Agbára Ọlọ́run.
Ọmọ dáadáa táyé bí.
Lórí Star Times.
Wọ́n máa dá yín lóhùn gbèjégbèjọ pàápàá.
Ó dáa.
Torí ẹni tó kóyàn mọ́ra ni.
Ni wọ́n. Ó dáa. Rírí ṣe ò ní dúró.
Àṣẹ.
Àìríṣe ò ní wọlé ìyá wa ọmọ táyé bí àti gbogbo àwa tá a wà níbí báyìí náà.
Àmín.
Àṣẹ.
Àmín Ọlọ́run. Àwo orin yín ti tó mélòó báyìí?
Méjì náà ni mo ṣe. In fact, ẹlẹ́ẹ̀kejì gan mo ṣẹ̀ṣẹ̀ launch ẹ̀ ní
Ní kò pẹ́, kò pẹ́.
last Sunday yìí ni.
Alákọ̀ọ́kọ́, kí ni àkórí ẹ̀?
Obìnrin rere.
Obìnrin rere. Ó ní title mélòó? Ó ní Track mélòó?
Track.
Track ẹ̀ bíi mẹ́rin.
Bíi mẹ́rin. Kí ni àwọn àkórí ẹ̀?
Mo sọ̀rọ̀ nípa obìnrin rere náà ni. Mo dẹ̀ tún sọ̀rọ̀ nípa ká pẹ́ láyé, tẹ́mi bá gùn, èèyàn máa débi tó fẹ́ dé.
Bẹ́ẹ̀ ni, bá òkú iṣẹ́ ò tán.
Torí kúkúrú ẹ̀mí máa ń fìyà jẹ̀yàn ni. So mo sọ̀rọ̀ nípa ẹ̀ náà, ká lè débi tá a fẹ́ dé láyé. Ká lè débi tí a fẹ́ dé láyé. Kó lè ṣojú àwọn tó ń rò wá pín láyé. Ọba Olúwa dákun má pa wá jẹ ká dàgbà, ká lè débi tí a fẹ́ dé.
Ó dáa. Èwo tún ni?
Ọ̀rọ̀ nìyẹn.
Mo tẹ́wọ́ àdúrà mi, àtọrọ àdúrà náà fáwọn olólùfẹ́ wa. Ọba mi wá bá mi sọ bí dire, káwọn ọ̀tá kan lè mọ̀ pé wọ́n nìkan ni mò ń sìn nígbà gbogbo. Obìnrin rere ni ó padà dáya re, aya rere ló máa wá di ìyá rere.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìyá rere ṣóun ló ń bímọ rere.
Bẹ́ẹ̀ni.
Táyé ó sì máa fọlá rẹ̀ tọrọ re. Tóbìnrin bá ti dá, ó máa bímọ tó dáa.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó dáa, ayé máa máa tọrọ, ó máa máa fi ọmọ yẹn tọrọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ibi ìgbésí ayé bẹ̀rẹ̀ látọ̀dọ̀ obìnrin. Òun ni orin yẹn dá lé lórí.
Ọ̀rọ̀ ni.
Ni obìnrin rere yẹn dá.
Obìnrin gbọ́dọ̀ dá. Tóbìnrin bá ti dá, ayé máa dá.
Ẹ bá wa kọ díẹ̀ sínú ẹ̀, kẹ́ ẹ fi kìlọ̀ ìwà fáwọn
Ọba tó dá mi Sayyida Bashira. Òun ló mọ̀ mi tó fún mi lẹ́bùn orin. In fact, orin yẹn ó. Ẹ wò báwo olórin tá bá kọ orin tí tó ti jẹ́ pé àwa la kọ, a kì í fi bẹ́ẹ̀ ń jókòó tì lé lọ títí.
Ó gùn lọ.
2019 ni mo ti ṣe orin yẹn.
Okay.
So mo máa ń gbọ́ àmọ́ ẹ wo ẹnjọ́ mẹ́ta, stress wàhálà program tí mo ṣe ó wà lára mi, kò jẹ́ kí n tiẹ̀ lè think straight.
Ó ti ń sápa yín lórí.
Ó yá, ó yá, àti gbọ́ èmi ti tuntun nǹkan tó ẹ̀ ń sọ fún wa jù ẹ pé tuntun ló ń gbóná.
Gbóná,
Ẹ má worry, a ṣì ń lọ bí tuntun.
A máa fún wa ń gbogbo ẹ̀ ní àjẹ́. Ó ń dùn mọ́ wa gan.
Bẹ́ẹ̀ ni.
Ó ń dùn mọ́ wa, ó ń dùn mọ́ wa ìdí gan. Ah, ó ń dùn mọ́, ayọ̀ gan ń dùn mọ́.
Ó dùn mọ́ everybody. Ẹ ó dà.
Àṣẹ Èdùmàrè.
Olúwa ṣeun. Èkejì nǹkan, kí lè wá pa àkórí ẹ̀?
Ìkejì ni ìyìn Ọlọ́run.
Tẹ́ ṣẹ̀ṣẹ̀ kó jáde.
Ìyìn ọba.
Ìyìn Ọlọ́run.
Ìyìn. Ọba ìyìn. Mo gbẹ̀yìn fún Ọlọ́run.
Kábíyèsí.
Àwa gan gbé fún ẹ.
Ọba tó tó kí a gbé fún ẹ.
Bẹ́ẹ̀ ni o, a gbé fún ẹ.
Ọba àgbàlagbà. Ọba mi tó wà lójú kan tó mi gbogbo ilẹ̀.
Kábíyèsí.
Hey!
Ọba tá à ń gbúrò ẹ̀ nílé, tá à tún gbúrò ẹ̀ lájò.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọba tó mọ mí, tó mọ̀ mí, tó mọ tí mo jẹ lénìí, tó mọ̀ yín, tó mọ inú yín, tó mọ gbogbo nǹkan tó wà níbẹ̀. Ibi tí tóbi fọ́lọ́run ọba.
A gbé fún.
So ọba ìyìn ni title ẹ̀.
Ọba ìyìn yẹn náà ní track mélòó?
Ìyẹn náà ní track 4.
Òun náà ní track 4.
Àwọn ọ̀rọ̀ míì náà tó kúnnú ẹ̀ dáadáa.
A mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń kọrin tí yín ó máa ń gùn dáadáa. Àwọn track yẹn máa ń gùn.
Bẹ́ẹ̀.
Ó yá, sọ àwọn àkórí tó wà ńbẹ̀. Ẹ ṣáà ní àwọn yẹn ló ń gbóná fẹlifẹli lọ́wọ́, ẹ jẹ́ àwa náà ò gbọ́.
Ya Hayyu, Ya Qayyum, Ya Zal Jalali wal Ikram. Kìkì ọpẹ́ rẹ̀, kìkì ògo, kìkì agbára, kìkì ọlá rẹ̀, kìkì ògo, kìkì agbára. Tabara kitayala, títóbi rẹ̀, tabara kitayala, títóbi rẹ̀, tabara, tabara kitayala, títóbi rẹ̀, tabara kitayala, títóbi rẹ̀. Báyé bá ń jayé, báyé ò bá sì tún jáyé mọ́, tígbà bá ń jẹ́gbà, gbígbà ò bá sì tún jẹ́gbà mọ́, òyìnbí Ọlọ́run kò ní kúrò lẹ́nu mi láéláé. Títóbi ọlá ẹ̀, ọba tó pọ̀ nípò àtagbára.
Bẹ́ẹ̀ni.
So, mo kí ọba Ọlọ́run mi ń bẹ̀ ẹ̀ torí àrònú kan. Iṣẹ́ yẹn wá pẹ̀lú ìròrí, ó wá pẹ̀lú ìròrí gan-an, torí at times tí bá kọ̀ọ̀kan jókòó, má kàn máa wo life mi pé mo ni mo tẹ̀ tí báwo mo ṣe fẹ́ sọ sí di gangan náà, torí àwọn ibi tí èèyàn ti ń gbà bọ̀ ṣe mọ̀.
Bẹ́ẹ̀ni.
Pé jọ̀kànjọ̀kàn èèyàn dẹ̀ máa satisfy, èèyàn máa wà nípò pé ah, Ọlọ́run ti wá ṣe báyìí.
Ṣe báyìí, bẹ́ẹ̀ni.
How do I get there? Máa ń think about it. Tó bá ti wá ronú yẹn lọ, tó bá fi máa piss off fúngbà mi pé kí wọ́n máa á wá dàbí pé bí èèyàn mórè.
Yá ìwà láìmoore.
Màá tún wá wò, ah, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ṣoore fún mi o. Ah, Ọlọ́run ṣoore fún mi. Torí àṣírí mi ò ń tú. Ní ìnáwó bọ̀tá mi má bẹ̀rẹ̀ mo lówó. Ìwà òkè mo, but Ọlọ́run daṣọ àṣírí yẹn bò mí. So ìròrí yẹn wá bí ọ̀rọ̀ orí yẹn wá tí pé jọ́ ìmọ̀ mo kàn ń sunkún ni pé ah, ọba tó dá mi sí ni mo rí kí, ọba tó dá mi sí ni mo rí kí. Mo máa ṣe kábíyèsí fọ́ba gbàlagbà, ọba tó dá mi sí ni mo rí kí. Súnìjà lálẹ́ wàlí kíra mi, ọba tó dá mi sí ni mo rí kí. Máa jọba lọ nínú ayé mi,
Ọba tó dá mi sí ni mo rí.
Nítorí ìjọba rẹ̀ máa ń tẹ́ mi lọ́rùn,
ọba tó dá mi sí ni mo rí kí.
Mo rí pé ó ṣe mí lóore gan.
Hey!
Everything is not about owó tó pọ̀ àbí ilé ńlá àbí mọ́tò bọ̀gìnì. But ah, Ọlọ́run ń ṣe bẹbẹ o. Ọlọ́run ń ṣe bẹbẹ. Ọba yẹn náà ká gbé fún un. Bá ṣe pọ̀ tó láyé, ó dẹ̀ mójútó gbogbo alẹ́ yọkọ̀.
Bẹ́ẹ̀ni o.
Kábíyèsí.
Ó ń mójútó wa o.
Orí yẹn tí mo yẹn sọ yẹn, ẹkún fẹ́ máa gbọ̀n mi.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ọlọ́run ó ṣe é, Ọlọ́run ṣeun gan.
Olúwa ṣeun. Àwọn orin tó bá ní ìmísí tó dáa tó dáa báyìí, tí a bá ṣe tí ń kọ́ náà, á ti máa rí i. Àti ẹ̀ tí ì gbọ́ àwo yẹn gan, ṣùgbọ́n àwa gan ó ṣe dà pé kẹ́ ẹ má dànù dúró.
Honestly.
Irú bẹ́ẹ̀ ti ṣe ọba tó dá mi sí ni mo rí kí o.
Inspiration, inspiration, inspiration wa ló ń wọ gbogbo Akínyẹmí ara.
Ọba tó dá mi sí. Èmi tí ń jó ni.
Òun ló bá mi ṣe mo kí Muhammad. Ọba tó dá mi sí ni mo.
Kábíyèsí rẹ̀, ọba àgbàlagbà,
ọba tó dá mi sí ni mo rí.
Ọba tó ń ṣe jẹ́ imú nínú ayé mi.
Ọba tó dá mi sí ni mo rí kí.
Bẹ́ẹ̀ ni, ọba tó fún wa ní jíjẹ, tó fún wa ní mímu, tó ń pa wá mọ́ bí ẹyin ojú, òun náà la rí kí. Ọlọ́run tí ò jẹ́ kápá ayé ó ká wa. Mélòó mélòó ni wọ́n ń fẹ́ sí wa tá a mọ̀, tí Ọlọ́run ò dẹ̀ jẹ́ kó sún mọ́ wa. Ẹ rí i pé ó tó kárí kí.
Ó tó.
Torí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé ò bá ìjọmọ ológo jù bẹ́ẹ̀ lọ, bó o bá ti kú, ó ti kú.
Ah, bẹ́ẹ̀ ni.
Kò sógo mọ́.
Kò sógo mọ́ o.
Ṣùgbọ́n nígbà tọ́lọ́run yẹn wá wò wá sùsùn tó wá dá wa sí.
Tó sì dá wa sí. Ah.
Ẹ já kì.
Oore ni o.
Ẹ já kì, oore ni.
Ṣẹ̀mí ayé yẹn náà oore ni.
Ẹ já kì. Ẹ kú iṣẹ́ takuntakun, ìyá wa. Ọ̀rọ̀ ṣìpọ̀ tá a máa bá yín sọ. Ẹ jáde òkè lọ́hùn náà díẹ̀ sí ná. Tá a bá fi máa padà dé, kẹ́ ẹ wá sọ àwọn nǹkan tí ojú yín ti kò nídìí iṣẹ́ orin fún wa. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ ká tẹ́kọ̀ọ́ ẹ̀ ká tẹ̀ tó kù kalẹ̀ lọ́dẹ̀. Orin wo lẹ ti fẹ́ ká lọ wò nílé?
Ẹ fún wa ní Islamic song, orin àwọn ẹlẹ́sìn.
Ṣé ká lọ wo orin ọ̀gá yín tẹ́ ẹ sọ yìí?
Ọmọ
Ọmọ Táyé bí.
Ẹ jẹ́ lọ gbọ́.
Ẹ̀hẹ̀n. Ẹ bá wa.
Má gbàgbé, ẹ má mi kàn o.
Ẹ
Ẹ̀san bẹ.
Ẹ̀san ń bẹ. Ìyá wa Ọmọ Táyé bí. Ẹ̀san ń bẹ àbí?
Bẹ́ẹ̀ni.
Ká fi ẹsẹ̀ rajó ńlé fún bí ìṣẹ́jú 2 sí 3. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lórí Ah, ah, ó ga.
Ó ga.
Ẹ kú kalẹ̀. Ẹ kú kí ló ń stage name yín náà?
Umu Faidọ̀.
Umu Faidọ̀.
Obìnrin rere.
Obìnrin rere. Ó dà. Àǹtí wa Umu Faidọ̀, ẹ ṣe báyìí. Láti bí ọdún 15 tẹ́ ti wà nídìí iṣẹ́ orin yìí, orin ti ẹ̀sìn Islam yìí, kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé bóyá bí àdojúkọ nídìí iṣẹ́ yẹn?
Kí ló máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ni?
Kí ló dé?
Ẹ sọ ni.
Ara ohun tẹ́ wá ṣe lórí ètò nìyẹn.
Ṣé ẹ mọ ìdí tẹ́ máa fi sọ? Ṣé ẹ sọ̀dí? Kí ẹ sọ̀dí kan tẹ́ máa fi sọ, ẹyọ kan tàbí méjì. Wípé àwọn èèyàn kan wà tán dàbí Umu Faidọ̀ báyìí, tí wọ́n wá ti ń la irú nǹkan tẹ́yìn ti là kọjá tẹ́ ti borí yẹn, àwọn ń là kọjá lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá wá gbọ́ pé, ah, Umu Faidọ̀ náà la irú nǹkan báyìí kọjá, ah, má jẹ́ kí èmi kú. Èmi náà sì lè wá dúró bí Sister mi lọ́jọ́ iwájú.
Mo sì lè tẹ̀síwájú bẹ́ẹ̀ ni.
Àwọn ìdí tẹ̀ ṣe máa sọ nìyẹn láti ṣí ẹnìkan létí inú, bóyá ẹyọ kan tàbí méjì, àwọn nǹkan tẹ́ ti là kọjá, bóyá àdojúkọ.
Àwọn nǹkan tá a ti là kọjá lórí ọ̀rọ̀ iṣẹ́ wa yìí, tá a tún ṣe ń là kọjá gan. Tí ò tí fẹnu gúnlẹ̀ pé òyìnbó fẹnu ọkọ̀ tilẹ̀. So àwọn nǹkan yẹn ni pé kíyàn ní rẹ̀,
Kó má lọ lé èèyàn.
kó má fọkàn sọ́dọ̀ ẹnì kankan. Just try to mọ̀ pé o perfect rẹ̀ pé iṣẹ́ yìí tó yẹ kọ́kọ́ dictate rẹ̀ pé ṣé mo tiẹ̀ ní talent. Ó dẹ̀ wù ẹ́. Wà wá ní focus, àwọn ìgbìyànjú. But kí ẹ máa lọ sáré báyàn. Àgàgà àwọn tó máa ń wà nílé yẹn, bóyá bàbá kan lówó kan àbí ìyá kan lówó kan. Ah, àwọn nǹkan yẹn kò mi ò tiẹ̀ fẹ́ máa rántí ẹ̀. Mo kọ̀ face Ọlọ́run mi, but àwọn tọ́lọ́run wá rán wá, mo wá ń rí i pé Ọlọ́run ló rán ẹni sí mi.
Bẹ́ẹ̀ni.
Torí wọ́n kàn máa like ẹ without no reason. O láì ṣe pé bí o ní nǹkan kan tó ṣe fún wọn, wọ́n kàn máa like ẹ. Àwọn kan dẹ̀ wà tí wọ́n máa ní ìgbàgbọ́ nínú wọn pé àwọn yẹ kán lè help mi, ó yẹ kán lè ràn mí lọ́wọ́, ó yẹ kán lè ràn mí lọ́wọ́, tó lè pé at the end of the day náà, o ò ní nǹkan kan mú bọ̀.
Kán lè ràn mí lọ́wọ́.
Àwọn nǹkan tí ò bẹ́lẹ̀ dẹ̀ mú gan lójúmọ́ máa bá pàdé.
Bá pàdé ń bẹ̀.
So ó máa kí ni ẹ máa ń jẹ́ kí èèyàn fẹ́ máa dàbí pé bí ẹni pé ṣé mo ní nǹkan tí fẹ́ ṣe ni? Ó máa jẹ́ kí iṣẹ́ yẹn súyàn.
Bẹ́ẹ̀ni.
Pé wo, tèmi lọ kọ́ tailor báyìí. Má waste time. Tó bá jẹ́ pé ẹni tó wò pé òun ní life láti lò.
Àbí kí gbájúmọ́ profession.
Ataṣọ.
Tó ní life láti lò. But àwọn kan ò mind, ẹ lè bá wọn anywhere. They can do and undo. Wọ́n lè ṣe anything láti jẹ́
pé ká ṣàfẹ́ dókè yìí sẹ́.
Irú wọn yẹn là ń sọ lẹ́ẹ̀kan.
Wọ́n ṣàfẹ́ gbọ́ mi ṣẹ́ ẹ̀.
So you dey need ẹ̀.
Ọlọ́run nìyẹn máa ń kọjú sí. A bá ti kọjú sọ́lọ́run, kò ní kẹ́yìn sí wa o.
Bẹ́ẹ̀ni.
Kò ní kẹ́yìn sí. Ọlọ́run dẹ̀ mẹ́ni tó máa rán. Má ní ẹnì kankan kó sọ pé lágbájá kan wà níbi kan fún ẹ. Torí pé at the end of the day, ẹni tó sọ pé o ní yẹn náà, tó bá tó ti di pé ó fẹ́ progress báyìí, ó máa bẹ̀rẹ̀ ogun. Another mi tún máa come up. Àwa dàbí pé ogun tó ń lé ẹ̀bọ̀ tẹ́lẹ̀ gan tún ní tóun tó máa fèsì lọ́dọ̀ tiẹ̀. Ó better kíyàn ara ní àwọn challenge oríṣiríṣi ló wà. Wàá máa ní ìdojúkọ, wàá lọ bòmíì, wọ́n máa embarrass ẹ. Wàá fẹ́ lọ play bòmíì tán pè é pé wà, tán ti pè é pé wàá ṣiṣẹ́. Tí wọ́n kàn máa lọ́n lọ pé, ah, ṣáà jẹ́ n tiẹ̀ lọ́kàn tiẹ̀ rí pé mo kọrin, wọ́n bá tẹ̀ máa sanwó fún mi. Tó jẹ́ pé wàá tún débẹ̀ náà, wọ́n á tún padà tún rubbish ẹ níbẹ̀ yẹn. Àwọn nǹkan yẹn máa ń ṣẹlẹ̀ tí ẹ dáadáa. Èmi kò jẹ́ ẹnìkan tó pé èmi ò ń lọ sí program tó bá ti pè mí sí. Mi ò ní ever lọ.
Ó ṣe gbọ́dọ̀ rí náà nìyẹn.
Mi ò ní lọ. Àfi tó bá ké lílọ tí mo lọ yẹn, bóyá lecturer tó pè síbẹ̀ ni mo dídì torí ẹ̀ lọ, àbí bóyá èèyàn kan ló ní àkíńjájọ lọ. Torí èmi gan ò busy, mi ò less busy.
Ẹ̀yin gan ò less busy, bẹ́ẹ̀ ni, a rí bẹ́ẹ̀.
Mi less Débi pé mo máa ń like pé tí n bá ti ní nǹkan tí fẹ́ ṣe gan-an,
Kí n sùn.
Ká tó rí yín gbé wá bí gan, àmọ́ bá a ṣe tàtẹ̀jíṣẹ́, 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 ìpè yé Umu Faida
Tí wọ́n bá ti jẹ́ èèyàn tẹ́ pé ó ní nǹkan míì tó ń face ní life ẹ̀, no matter what, gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe ló máa ń ní àwọn ìdojúkọ ogun. Kí èèyàn kọ́ tailor gan, tó bá mọṣẹ́ jù, wàhálà ní fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Tó máa ní problem.
Tó bá mọṣẹ́ jù,
wàhálà ní, tó máa gbéṣẹ́ yẹn wá. Ìwọ náà dẹ̀ ní fẹ́ sọ pé kó má gbà pé àyàn tó lágbájá ní ojú ọ̀dọ̀ yín fún mi tó dé bíbá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ gbà. Agbáṣẹ́ yẹn àdé Ó máa fẹ́ piss ẹ off tẹ́ pé kò ní ní time, bóyá disappointment ó máa fa.
Ọlá báyìí ké sùn.
But àwọn ìdojúkọ lẹ́nu iṣẹ́ ti wà yìí, especially our artist, especially àwọn obìnrin, a ní problem gan o.
Ah, ẹ ti ní problem.
very very big one. Ṣùgbọ́n òkè ìṣòro yẹn bó ṣe wá dàbí ẹni pé ó ga.
Everybody ló fẹ́ wojú bẹ̀. Ẹ dúró.
Èmi ò kí ń rí bí ẹni pé nǹkan tó ga. Torí èmi máa ń tètè gbà fún Ọlọ́run lórí gbogbo nǹkan. Tí bá ti lé nǹkan, tí bá ti rí mú báyìí, màá gbà fún Ọlọ́run fún mi kíní yẹn ni.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Mo máa kò sí nǹkan yẹn kí n máa sọ fún yín pé mo lọ London lọ́la.
Náà láyé fi máa rọrùn.
Kẹ wá rí mi Nàìjíríà, Ọlọ́run ò kádà kí n máa lọ lọ́la.
Bẹ́ẹ̀ ni, kò tí ì bọ́lẹ̀ náà
nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí tí kú, tí mi ò tí kú yẹn, mo sì lè lọ London ni.
Ẹ, èwo wá ní Dáadáa.
Tí máa tún mú yàn dání.
Dáadáa.
So that is life. Àwọn tó kàn máa ń fojú underrate wa torí pé èèyàn burúkú ti bèèyàn rẹ̀ jẹ́. Àwọn oníyàmàyàmá náà Wọ́n ti pọ̀.
Wọ́n ti pọ̀.
Gbogbo wa ò rí bákan náà. Èmi kàn fẹ́ káwọn èèyàn mọ̀ pé gbogbo wa ò rí bákan náà. Kò wá síṣẹ́ tóbìnrin ṣe láyé yìí tí ò sí dọ̀tí ń bẹ̀.
Kò sí o.
Aláta ń ṣaṣẹ́wó.
Dáadáa. Àwọn àtàwọn ọmọ gáràjì, ah, sorry.
Tailor náà ṣe So oníṣòwò tó ń taṣọ, tó ń ta góòlù, ẹ ti fi ní kó wà òkè.
Bẹ́ẹ̀ni.
Òun náà tó bá jẹ́ pé ìrànú yẹn wà lára ẹ̀, ó máa ṣe.
Dáadáa.
So tẹ bá débò mi,
Ìyẹn ló kéré jù.
Àwọn wo wọ́n tún dé?
Ẹ̀ẹ́dọ́dọ̀ ẹlòmíì, ó lè jẹ́ pé aláàjì ilẹ̀ mọ̀ ẹ̀ màlájà, tálájà bá rí yín báyìí, máa fojú náà yín ni.
Kí ló ń bá ká?
So ìgbà míì wà dé, ẹ máa màlájà, tẹ bá débẹ̀, aláàjì máa fẹ́ jẹ́ problem fún yín.
Ó bá parí.
Kálájì máa wò pé ọmọ tó bá fẹ́ máa wá bíbà yìí, a máa níbi tá ti máa pàdé ni o.
Wá jùlẹ̀ o.
So gbogbo àwọn àdánwò bẹ́ẹ̀ yẹn, ah, ó pọ̀ gan, àmọ́ Ọlọ́run máa ń kó èmi yọ.
Ọlọ́run máa kó àwọn èèyàn
Torí ẹ̀yin gbà fọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni, ká sì gbà fọlọ́run ní
Báwa lè ṣe gbà fọlọ́run yẹn náà tó náà, báwa náà ṣe wà yìí, àdá lójú àwọn kan náà.
Bẹ́ẹ̀ni.
Pé ojú onídọ̀tí náà ló máa fi ń wò wá.
Báyìí ṣe
Àmọ́ Ọlọ́run nìkan, ọba tó rí inú àti ta èèyàn ni. Èmi máa ń sọ pé Ọlọ́run láláṣìírí mi. Torí òun lórí kọ̀rọ̀ mi àti gbangba mi.
Bẹ́ẹ̀ni.
Má sọ pé ó fẹ́ wo kọ́nà mi rárá, kò kàn ẹ́. Fi mí lẹ̀ àtọba tó ní mí àti ẹni tó gbé mi sílé. Torí bí èèyàn yọ́lẹ̀ dà.
Kí n ti yín.
Bẹ́ẹ̀ ni, ẹni bá yọ́lẹ̀ dá, ohun burúkú náà ni ó mọ̀ yọ.
Kí gbogbo wa, gbogbo wa tá bá jọ tá ń ṣiṣẹ́ yìí àti àwọn tí wọ́n ń tiraka láti jẹ́ nǹkan bẹ̀, ẹ jẹ́ ká ní ẹ̀mí pé Ọlọ́run ló máa ń gbèyàn ga o.
Ayọ̀rú wọn ṣe.
Àwọn tó jẹ́ senior wa gan nídìí iṣẹ́ yìí gan, àkíní kan àkùkọ gàgàrà
kò fẹ́ kéékèèké ó kọ.
Kọ. Ẹ tọ́jú ìràwọ̀ yín tọ́lọ́run fún yín látọ̀run yín. Ẹ má kàn jẹ́ káwọn èèyàn kọ́kọ́ he yín, kọ́kọ́ he star yín, kọ́kọ́ lò mọ́ tiwọn.
Chai.
Torí nǹkan tó ń ṣẹlẹ̀ confirm ni.
Confirm ni.
Kí wọ́n ní Ọlọ́run láyé ẹ̀, kó dẹ̀ nígbàgbọ́ lórí
Àti tẹ́lọ́rùn.
Àti tẹ́lọ́rùn. Tó dẹ̀ wípé nǹkan tó, torí ẹlòmíì wà, ó yẹ kó sì máa lọ kọ́ṣẹ́ yẹn lọ́dọ̀ èèyàn. Kó sì wà lọ́ndà ẹ̀. Bí èmi ṣe wà, èmi máa ń ṣojú kòkòrò àwọn tó ti ga jù mí lọ. Tó bá perform bákan tí mo, ah, mo dẹ̀ like bọ́lá yìí, ah, ó dẹ̀, ó wá, ah, èmi náà lọ try kíní ẹ̀ tí wọ́n dé ní màmá mi wà nílò method tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Màá lo style mi tèmi náà ò rí, tí n tí rí kéèyàn kankan lò rí.
Ṣùgbọ́n mo rí kíní yẹn níbì kan.
Ẹ rí nǹkan kan mú.
Èmi náà wá practice, mo wá gbà pọ̀.
Ẹ gbà pọ̀.
So ká máa rí pé àwọn tó ga yẹn náà, ojú tí wọn náà rí o.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà
Wọn kọrun lọ́jọ́ tí wọ́n gùn.
So ọjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ kọ́ ni wọ́n dókè.
Ojú ẹni máa láárí ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì ti kọrin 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 látàgbónú ilé títí tí kó tó dé ta, kó tó dé gbangba.
Kódà ẹlòmíì gan ti lu pángolo, ti lu pángolo.
Dáadáa.
So tó yẹ pé èèyàn kan máa wá dìde lé náà, máa expect pé bóyá èní yẹn náà ni àwọn kan máa ń jẹ lọ bẹ́ẹ̀, but kò pọ̀. Àwọn kan òjò wọn òṣù, ó kọ̀ bẹ̀rẹ̀ sí ní rọ̀ ni.
Ẹ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn tẹ̀ ń sọ yẹn kẹ́ lọ́ọ́ wo ìdí ọ̀rọ̀ wọn.
Wàràrà.
Gbogbo akọ́.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Ó lẹ́gbìn, ó lẹ́gbìn. Ẹni tí ò bá lè fẹ́ tójú bọ̀bọ̀ kú bọ̀, tí ò fẹ́ bá rẹ̀ níbi tí ò da.
Abolúwa dúró.
Ó dúró tọlọ́run.
Kò dẹ̀ ní jogún òfo.
Nítorí òjò tí òṣù tó bẹ̀rẹ̀ sí ní rọ̀ gan, ẹ sì máa rí traces pé òjò fẹ́ rọ̀.
Lójijì.
Á rọra ṣe bí òjò
Èyí tí ó wà
Atẹ́gùn á tutù.
wá ní ṣú dẹ́dẹ́dẹ́dẹ́.
Èyí tó wá rọ̀ lẹ́ẹ̀kan náà wá.
Tí ó dẹ̀ ṣú, ká fura sí.
Ká fura sí nǹkan ṣẹlẹ̀.
Ìyá wa, ó fà tó you.
Ó dáa, Alájà Umu Mufaido, àbí?
Mo lè fa ẹ̀dọ̀.
Umu Lifaido, ẹ kú ohun. Ọlọ́run, ìmọ̀ àti ọgbọ́n àtòyé tọ́lọ́run fún yín kò ní gbà lọ́wọ́ yín lójijì. Àwa tiẹ̀ ti kọ́gbọ́n oríṣiríṣi nínú ìrìn. In fact, story life wà philosopher, philosophical, wọ́n ṣe ń mú lóye lóye lóye, lọ́gbọ́n lọ́gbọ́n. Apá ibi tí mo fẹ́ ká wò báyìí, láti ẹ ti sọ fún wa pé ojú ti rí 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 bí ọdún 15 kọ́ lẹ sọ pé ẹ ti bẹ̀rẹ̀ sí ní kọrin yìí. At least ọjọ́ kan ni, ọjọ́ 2 ni tínú yín dùn, nǹkan wo ló ṣẹlẹ̀ tínú yín dùn pé, "Ah, Olúwa ọba mi, mo tẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ ẹ pé o fà mí sọ́nà ìyà àkọ́kọ́"? Ẹ̀kejì ni pé àwọn nǹkan wo ló máa ń fún yín ní ìmísí, as in inspiration, tẹ́ ẹ fi máa ń rí àwọn orin tó dáa tó dáa, àwọn orin tó ní ìmísí tó máa ń gbé jáde fún yín?
Ọpẹ́ ní fọ́lọ́run.
Alhamdulilayi.
Alhamdulilayi rabbil alamin. Àwọn nǹkan tí ìbéèrè méjì lẹ béèrè.
Bẹ́ẹ̀ni.
Pé ìjọ tínú mi dùn. Ah, ìjọ tínú mi dùn pọ̀. Gẹ́gẹ́ bíi pé àwọn ọjọ́ tí ó rí bákan náà ó pọ̀.
Tí ẹ Àdúpẹ́.
Ṣùgbọ́n ọjọ́ tí bá lọ sí òde tí bá rí pé wọ́n recognize mi,
Tán rí yín tán.
inú mi máa ń dùn. Kódà kí n má rí owó púpọ̀ ńbẹ̀, inú mi máa ń dùn. Mo máa ń appreciate pé kí wọ́n welcome mi dáadáa, kí wọ́n ṣàpọ́nlé fún mi. Inú mi máa ń dùn. Mo máa ń ríra mi bíi pé, ah, èmi náà jẹ́ nǹkan nínú ayé.
You were fulfilled.
So inú mi máa ń dùn níjọ́ yẹn. Ṣùgbọ́n tí wọ́n bá lọ sí òde tí wọ́n bá ń, tí wọ́n kàyàn sí, ó máa ń ṣe bákan lára mi pé ìjọ́ kan ìjọ́ kan ṣá.
Wọ́n á ṣàmọ̀ wá náà.
Báyìí.
Wọ́n máa ní,
Gbogbo ojú àgbo dẹ̀ máa dàrú, wọ́n á máa wò, ah, ó ti dé, ó ti dé, ó ti dé.
Tọ́ máa ní Umu Lifaida dé o, adé rí bẹ́ẹ̀.
Torí ìjọ tó bá fojú underrate èèyàn, ó máa ń jẹ́ kí èèyàn máa ronú bẹ́ẹ̀ pé
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀?
Nítorí irú bàbá wa Wàsíù Àyìndé, wọn lè yọ lágbo kan kágbo yẹn má dàrú.
Kọ́ sọ pé àwọn ò rí.
Wọ́n má sọ pé wọn ò réèyàn.
Tó bá lóun ò rí wọn.
Àbí àwọn bàbá wa King Sunny Adé.
Torí kò lè rí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, torí pé ó ti níbi tí Inú ayé.
wọ́n ti bá a dé.
So that's that. Ẹlẹ́ẹ̀kejì ni
Kí ló máa ń fún yín ní ìmísí?
Ìmísí?
Inspiration.
Ìjọ tí inú mi bá bàjẹ́ láyé ni máa ń ní inspiration jù. Ìjọ tí bá rí nǹkan tí ó bà mí nínú jẹ́, máa ń inspiration. Orin máa wá ṣáá ni. Àbí ìjọ tí n bá tètè rọrùn sùn.
Wọ́n á gbé wá.
Tí n bá ti rọrùn sùn lálẹ́ títí di bí, ìgbà míì mo lè má sùn títí di 4, 5 to 5.
Ah, lẹ ti mọ̀.
Wọ́n wá máa gbé wá.
Tí bá ṣẹ̀ṣẹ̀ take care àwọn ọmọ mi tó ń lọ sí school, màá ṣe wá sùn. Ah, orin máa ń wá níjọ́ yẹn gan. Orin máa wá ní lọ́tùn lósì. Màá kọ́ máa ronú lọ, màá kọ́ máa ronú lọ, màá máa ronú lọ. So àwọn time ìgbà tèmi máa sábà ń rí inspiration dáadáa nìyẹn. Ìjọ́ tínú mi bá bàjẹ́ àbí mo ronú kan nǹkan kan tó jẹ́ nǹkan ẹ̀dùn ọkàn, orin máa wá.
Wọ́n wá gbé èyí tó ṣe kìíní.
Ó lè jẹ́ orin yẹn náà, ó lè jẹ́ pé ó máa padà wá nílànà pé bí kí èèyàn ronú lọ, ronú lọ, ronú lọ, ronú lọ pé, ah, life wo lè fẹ́ ṣe báyìí, wọ́n Ọlọ́run, kíni kan, kíni kan, kó darí padà sọ́dọ̀ Ọlọ́run ni. Kó gbé orin kan wá fún mi ni.
Chai.
Ìgbà míì màá máa kọrin, màá máa kọrin, màá máa wọlé yàrá, màá máa bọ́ta sí kitchen, màá máa ṣe kíni kan, màá ṣáà máa ṣe kíni kan kan, màá máa ṣe ẹ̀pẹ̀lẹ́ kú ohùn, kíni kan, kíni kan. So tó bá ti wá báyìí, ìgbà míì wà màá ti kọrin yẹn lọ, mi ní record ẹ̀.
Bàbá oní bàbá.
Ah, màá kọ́ kó dẹ̀ kí n record o. Mo dẹ̀ like orin tí mo kọ yìí o. Màá ṣẹ̀ṣẹ̀ wá record, màá ṣẹ̀ṣẹ̀ wá máa kọ sórí fóònù mi. So àwọn ọjọ́ yẹn orin máa ń wà dáadáa.
Ọ̀gá, Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ẹ jẹ́ kí n bèèrè eléyìí ní apá tí àwọn ọmọọṣẹ́, ọmọ tó ń gbèrin, onílù, kí lẹ ṣe ń kópa?
Ẹ rí, èmi gan onílù.
Kópa kópa.
Èmi gan onílù àtẹlẹgbẹ. Alákọ̀ọ́kọ́ ni pé lẹ́nu ìgbà tá a bẹ̀rẹ̀ yìí, èmi gbẹ́ gẹ́gẹ́ bí àwọn elégbè, oríṣiríṣi iná wà ńbẹ̀. Oríṣiríṣi àwọn nǹkan ti torí táìmù kan wà tẹ́ pé fún èmi nìkan náà mo dá ṣiṣẹ́ ni.
Ah, kí ló dé?
Èmi nìkan ni mo dá ṣiṣẹ́.
Ẹ kì í mú backup lọ.
Mi ẹ mọ̀ pé mi lè sọ́kọ̀ ọmọ yìí mo á lọ gbé. Èmi máa ń fẹ́ kí nǹkan wá kí n rí ní pé kíní yìí Ọlọ́run ló mú wá.
Nífẹ̀ẹ́ sí ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló mú wá, mi kì í nàgà.
Bẹ́ẹ̀ni, ó ti yé mi.
Ìgbà mi máa lọ, àwọn olórin ẹgbẹ́ mi ló máa back up mi tó bá lọ sí program, àbí gbàtà ìgbà tó máa rí program gbà dáadáa, àwọn tó jẹ́ colleagues mi tó ipa jọ máa jáde papọ̀ pa. Mo ní program ṣọ́ra yìí jájọ lọ, àjọ máa lọ, wọ́n máa back mi. But nísìnyí mo ti ní àwọn ọmọ
Wọ́n ti wá tọ́lọ́run ti pèsè fún yín fúnra ara ẹ̀.
tó ti pèsè fún mi. So kí ìtẹ̀síwájú yẹn kó túbọ̀ máa wá, kó máa mú bọ̀ lókun.
Ó ti bẹ̀rẹ̀ báyìí.
Tẹ̀síwájú sí i.
Tẹ́tí ẹ ti dẹ́sẹ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀ yìí.
Lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ministry yẹn ti ó ti yí padà sí di rere.
Ìtẹ̀síwájú yẹn ó ti yí Ó ti di nǹkan tí gbogbo àgbálá ayé máa ṣùgbà sí rere
Àṣẹ
Àmín, àmín, Allahumma àmín.
lágbára Ọlọ́run. Iṣẹ́ tí ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé jáde tó ṣe yàjóyàjó yìí, track èwo lẹ fẹ́ràn jù nínú ẹ̀?
Ah. Track tí mo fẹ́ràn jù ni Èèyàn láṣọ, ènìyàn dá lára gan o. Èèyàn láṣọ, ènìyàn dá lára gan. Àwọn èèyàn ní tí mo fi ń bora. Ọlọ́run má ká wọn kúrò lára mi, má sọ mí sí kólóbó.
Èèyàn láṣọ, èèyàn boni lára.
Dá lára gan. Ènìyàn dá lára
Èèyàn láṣọ mi, ènìyàn láṣọ, ènìyàn láṣọ, èyí tí a fi ń bora.
Lára gan.
Ọlọ́run má ká wọn kúrò lára mi, má sọ mí sí o.
Bẹ́ẹ̀ni.
Torí ó dáa kéèyàn léèyàn lára o.
Àwọn èèyàn gidi.
Èèyàn gidi. Àmọ́ sọ sínú orin yẹn náà pé láwọn èèyàn gidi tí mo fi ń bora, láwọn èèyàn gidi gan tí mo fi ń bora, má ká wọn kúrò lára mi, má sọ mí sí kólóbó.
Àmín o, àmín o.
Ọlọ́run má jẹ́ káṣírí wọn tú.
Èèyàn láṣọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn láṣọ wa.
Àwọn èèyàn gidi tá a fi ń bora.
Bẹ́ẹ̀ni, àwọn èèyàn
Ẹ̀mí mímọ́ má ká wọn kúrò lára wa.
Má ká wọn kúrò lára wa o.
Má sọ wá sí kólóbó.
Má sọ wá sí kólóbó, má sọ wá sí òhò. Torí pé èèyàn bo ní lára jaṣọ lọ.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́run bá fi èèyàn gidi tìyàn. Kódà kó jẹ́ èèyàn kan.
Bẹ́ẹ̀ni.
O lè fi wé ẹgbẹgbẹ̀rún ọ̀tá.
Èèyàn gangan ti tó.
O lè fi wé ẹgbẹ̀rún ọ̀tá. Kódà tí wọ́n bá ní ọ̀tá ẹyọ kan, ó mọ máa rúgbó ni.
Bẹ́ẹ̀ni.
Káwọn ọ̀tá kan wà Ọmọ máa Ọmọ máa kóyàn mọ́ra, ọmọ máa dárí ogun sẹ́.
A máa rú. Ẹyọ kan bíi 1 million.
Òun nìkan ni o, òun nìkan lọ̀tá ẹ̀ o. Á dẹ̀ rí pé òun initiate àwọn ẹlòmíì láti jẹ́ ọ̀tá ẹ̀.
Dáadáa, dáadáa.
Á dẹ̀ gbé, á gbé kí spirit burúkú yẹn sínú ara wọn débi pé wọn ò ní ṣẹ̀ wọn, ò ní rò wọ́n.
Ìyẹn wà dáadáa.
Á dẹ̀ wọ́n kọ̀ máa, ah, kí nìyẹn ò dánú ayé o.
Kò dáa.
Àgàgà kó jẹ́ èèyàn tí èèyàn ti fi inú tán.
Tán.
Ah, fuck up ni o. Nǹkan tó bà mí nínú jẹ́ jù láyé mi nìyẹn. Kéèyàn betray èèyàn. Mi ò kí ń ṣe fún èèyàn.
Kò dáa.
Mo máa ń tọrọ pé tí bá kúrò nílùú yìí Ọlọ́run, tí bá tún dé ìlú òyìnbó, bí mo ṣe rí irú èèyàn bí ara mi, fi wọ́n tì mí jẹ́,
pàápàá.
Kọ́ fi tì mí.
ẹ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Kí n máa bá wọn jẹ, kọ́ máa bá mi mu, kọ́ máa
Àdúrà yẹn dẹ̀ máa gbà.
Àṣẹ Èdùmàrè.
Àdúrà yẹn máa gbà.
Torí nǹkan burúkú kéèyàn bá
Nítorí pé ẹni tó bá ti ní inú tí ò bá tọmọlàkejì jẹ́, definitely Ọlọ́run náà máa pe àwọn èèyàn tó máa wà lẹ́gbẹ̀ẹ́, àwọn náà á jẹ́ èèyàn tó máa dáa.
tó mọ́.
Ṣùgbọ́n ẹ má bínú kẹ́ tó lọ. Ẹ bá ń kọrin fún baálé yín náà. Ẹ ṣáà ti ń kọrin látàárọ̀.
Àti ṣe gbòòsà fún wọn. Kọ́kọ́ kọrin tán náà.
Baálé ilé mi.
Torí a máa ń ṣe gbòòsà fáwọn baálé ilé tó máa ń support àwọn ìyàwó bíi ti yín.
Olówó orí mi o. Olówó orí mi, Àkànjí Lúkú mọ̀nù Ìdòwú Ogbó.
Ó pọ̀.
Olówó orí mi.
Máa gba dọ́là lórí ètò yìí lénìí.
Olówó orí mi. Ọlọ́run máa máa jẹ́ ó ṣàṣàn máa jẹ́ ó rágó. Olówó orí mi.
Gẹ́gẹ́gẹ́.
Aláṣìírí ayé mi ni o.
Ó ga.
Aláṣìírí ayé mi. Olólùfẹ́ ayé mi. Olólùfẹ́ ayé mi. Ẹni tó daṣọ àṣírí bò àṣírí mi.
Olólùfẹ́ ayé mi, Àkànjí olólùfẹ́ ayé mi, kí nǹkan má ṣe mí lùkù
Hey.
Ọkọ mi máa ń kọrin fún gan.
Ah, in fact, mo wà emotional. Honestly, orí mi.
Ẹ̀kọ́ rọrùn mi nílùú.
Mo kọ iná ẹ ṣọ́ọ̀bù náà kù.
Ó yẹ ẹgbà ẹgbà, ó yẹ jẹ́ ṣe gbòòsà fún bàbá. Gbòòsà, gbòòsà, gbòòsà. Bàbá wa Àkànjí Lukman nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ọkọ ìyá wa Humu.
Sẹ́yìn Bashir àtọmọbọ́lá.
Ẹ ṣé, ẹ ṣé.
A ní àsùnlé mi.
Ó ga jù.
Tó bá fẹ́ múnú mi dáadáa, àsùnlé mi.
Orí mi dẹ̀.
Àwọn máa ń ṣe gbòòsà fún gbogbo ọkùnrin tó bá kó gbogbo ọwọ́.
Ẹ bá mi ṣe gbòòsà fún
Tí wọ́n bá kó gbogbo ọwọ́ ti ìyàwó wọn lẹ́yìn, tí wọ́n fi ń tì wọ́n lẹ́yìn, a máa ń ṣe gbòòsà fún àwọn ọkùnrin yẹn. Ẹ olówó orí mi.
Ó tún bẹ̀rẹ̀.
Ó dùn, ó dùn lẹ́nu ìyá wa.
Ó dùn gan.
Ó dùn lẹ́nu tèmi.
Ó dùn gángan kan sí.
Lukumanu Ìdòwú ògbó.
Orí mi.
Ó ga.
Olówó orí mi, kí nǹkan máa ṣe mí Lukumanu láyéláyé.
Olówó orí rẹ̀.
Ó ga jù, ó ga jù. Nǹkan ò ní ṣe wọ́n láṣẹ Ọlọ́run bá.
Àṣẹ wá, àṣẹ wá.
Ẹ jọba ara yín dalẹ̀ dalẹ̀ dalẹ̀. Mo ṣáà pé ẹ̀yà wa ti ń kọrin, wọ́n ti ń fi àwọn ohun tó dùn yìí kọrin látàrọ̀. Wọ́n dẹ̀ tí ì kí bàbá wa, wọ́n tí ì kí olówó orí wọn pé wọ́n ṣe náà ribiribi tí wọ́n ń ṣe.
Onísábàbí orí mi ni.
Bẹ́ẹ̀ni.
Torí nígbà tẹ́mi ò tiẹ̀ sọ pé mo fẹ́ fi iṣẹ́ ìṣiṣẹ́. So tọ́ bá ti lọ program, bóyá àfáà mi ń ṣe program tí mo kọ̀ kọrin sáré ṣe síkìrì 10 minutes ń bẹ̀ mọ́ fún àwọn program yẹn. Ah,
Tí ìyá yìí bá sì ju ohun síkìrì yìí.
NASFAT lẹ lọ́kọ́ mi, NASFAT Mission Board, missioner wọn ni. So wọ́n wá ṣe kan ní NASFAT Ìkòròdú ńgbà yẹn ní wọ́n wá pè mí pé kí n wá kọrin fáwọn ní Eid Fitri fún fẹ́ fáwọn ọmọdé ìjọ ọdún ìtúnu ààwẹ̀. Ah, so mo wá lọ, àwọn tó wá jẹ́ bí àwọn chairman NASFAT yẹn ń gbà yẹn, ẹni yẹn náà ní sábà béèrè ni o, mi ì lè gbàgbé, kò síjọ́ tí wọ́n sọ story mi tí mi kì í dárúkọ wọn. Bàbá the nine, wọ́n wá sọ fọ́kọ mi pé, ah, ìyàwó yín níbẹ̀ bàbá yìí lè jẹ́ kó máa kọrin. Ah, kò lè kọrin, wọ́n ti ní kí n má jẹ́ kó kọrin pé wọ́n máa gbà mọ́ mi lọ́wọ́.
Wọ́n máa gbà lọ.
Náà ẹ jẹ́ ó kọrin, talent lílé yìí, má bẹ́ẹ̀rì talent ẹ̀ yóò mí ní ẹ má ṣe manager ẹ̀ ṣọkọ̀ mi dé yín wọlé ti ráyè manager ẹni tó manage gan làwọn gan táwọn tó fẹ́ manage èèyàn kan. So ah, ó dẹ̀ ẹ mọ̀, ó dẹ̀ kéèyàn máa jẹ́ èèyàn tó yẹ pé kò ń ṣe onílára, kò dẹ̀ ń ṣe èèyàn tó máa ń gbé gidi náà. Ọkọ mi ò sínú ìyàwó mi lè ṣoríire jù mí lọ, ìyàwó mi lè lówó, kò ń ṣe life bẹ́ẹ̀. Tó bá yẹ bá sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan náà, ó dẹ̀ ti sáré gbọ́ ẹ mọ̀ pé nǹkan tí wọ́n ti ní mission pé
Tó ti ń wọ́n àwọn gan, wọ́n kàn nídìí èèyàn kan láti sọ pé Ó dáa, kò sẹ́ni máa gbà mọ́ ẹ lọ́wọ́.
Láti sọ fún wọn ni.
Gbà mọ́ yín lọ́wọ́. Láti jọ́ yẹn náà, ṣó tẹ̀lé mi lòdì rí ni? Mi ì lè lọ play ìrajà àlejò lọ. Kò tí bàtẹ̀ ní kó kálọ̀ kan ṣáàyè àyè wá dà. Kò ráyè.
Àyè wá dà.
Ó dẹ̀ bó ṣe gbà fún mi tí mo dẹ̀ á ń ṣe yẹn náà. Ah, wàláhì, ó fún mi ní freedom yẹn. Débi pé kò ń disturb mi.
Àti rí bẹ́ẹ̀.
Disturb mi láàárọ̀, kò disturb mi lọ́sàn-án.
Ẹ̀rí pé mi gan wà nú ẹ̀mí báyìí tí mo ṣe ní.
Disturb mi lálẹ́. Àbẹ́ ṣe bẹ̀rẹ̀ yẹn, inú mi dùn, ẹ ṣe gan.
Èèyà.
Ibi tí ìgbésí ayé ti bẹ̀rẹ̀ gangan ni.
Bẹ́ẹ̀ ni.
So máa ń kọrin fún gan. Ah.
Ó dáa.
Lọ́wọ́
Ẹ máa ṣe nǹkan tẹ bá máa ṣàwo míì, ẹ gbọ́dọ̀ fi track tí wọ́n sí.
Lọ́tọ̀.
Full track.
Fún ọkùnrin pé Ọkùnrin tó bá ti ń support ìyàwó ẹ̀.
Odidi gígùn kan.
Àmọ́ máa ń kí wọn, gbogbo orin mi náà ni máa ń kí wọn. Mú kí wọn dáadáa ń belé náà.
Ìyá ẹ kò ṣe takuntakun, àsìkò wa ti sáré. Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àtiwájú sí i. Ẹ bá wa sọ ibi tí àwọn aráalé á ti bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára yín, Facebook o, Instagram, ibi táwọn èèyàn lè ti pàdé yín.
Wọ́n lè pàdé mi ní, ṣé kí wọ́n máa gba nọ́mbà mi ní?
Orí tẹ bá ní Facebook.
Social media. A kì í fẹ́ kẹ́ ẹ fi nọ́mbà yín sílẹ̀.
Mo wà ní Torí pé oríṣiríṣi ọ̀rẹ́ nọ́mbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ ẹni tó bá nìkan gidi tó fẹ́ bá yín sọ.
Mo wà ní Facebook, Jáwòǹdó Ọmọbọ́láńlé.
Kí lẹ pé yìí?
Jáwòǹdó.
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 Ẹ spell ẹ̀.
Jawondo. Jáwòǹdó.
Jáwòǹdó.
Àwọn kan máa ń pè ní Jáwáńdò, mi ṣe Jáwáńdò. Jáwòǹdó lèmi. Jáwòǹdó, ọmọ Èkó làwọn, Ìlọrin lèmi. So Jáwòǹdó Ọmọbọ́láńlé, Ọmọbọ́lá. Àwọn èèyàn náà wọ́n máa ń pàdé mi dáadáa.
Lórí Facebook, lórí Instagram, Jáwòǹdó.
Facebook. So Instagram mi yẹn, Ṣe máa padà sí.
Ẹ ṣe máa tún padà sí. Ẹ tètè padà sí o.
Ẹ tètè, ẹ tètè.
Ẹ̀bùn yín pọ̀ o.
Jáwòǹdó Ọmọbọ́lá náà ni.
Ẹ tètè, ẹ tètè.
Jáwòǹdó.
Jáwòǹdó.
One minute jingle lórí Instagram.
Ọmọbọ́láńlé.
Bẹ́ẹ̀ni.
Jáwòǹdó lórí TikTok ńkọ́?
TikTok ńkọ́?
Lórí TikTok náà, Jáwòǹdó Ọmọbọ́láńlé.
Jáwòǹdó Ọmọbọ́láńlé. Gbogbo yín tẹ́ fẹ́ bá àlejò wa sọ̀rọ̀, wọ́n ti sọ àwọn ibi tí ẹ ti máa bá wọn pàdé, wọ́n ti sọ fún yín. Ìyá wa, ẹ ṣeun gan ni. Ẹ máa bá a ronú sí orin kékeré kan tẹ́ máa fi dágbére tán pátápátá tá àwọn náà bá ti dágbére. Èkejì mi, ó yá, já máa dúpẹ́.
Ah, oníyàn ṣe ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀sí bá wa fìfẹ́ jẹ́ náà, gbogbo yín pátápátá la kí. Ẹ ṣeun ṣeun lọ́pọ̀lọpọ̀. Ìyá wa, a kí yín o, ẹ ṣeun. Ọlọ́run nígbà ẹ̀bùn náà lọ́wọ́ yín. Ẹ̀yin náà dàbí alájà wa, ìyá wa Jáwòǹdó, ẹ̀yin náà dàbí tiwọn. Ẹ fẹ́ fẹ́ ẹ̀bùn yín hàn, ẹ kàn sí wa, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí orí gbogbo ẹ̀rọ alátagbà wa tí iléeṣẹ́ tẹlifíṣàn Kaftan Television. A máa fèsì fún yín ní kòpẹ́kòpẹ́. Ẹ̀yin náà ẹ sì bára yín lórí ìjókòó wa yìí. Ẹ fẹ́ bá Ayọ̀ǹgbénú sọ̀rọ̀ náà, ẹ lọ sórí Instagram, orí TikTok, @ayọ̀ǹgbénú_alága. Káwá fìrí àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la ní apá ọ̀dọ̀ tèmi kí èjì mi kó tó kásẹ̀ ètò náà lẹ̀. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Bẹ́ẹ̀ rí mi lóde, ẹ pè mí láyọ̀ǹgbénú, dédé ara mi náà ló ṣe. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe fìrí àtayọ̀ wá lónìí. Ká tún pàdé lówùúrọ̀ ọ̀la.
Ó ṣeun èkejì mi. Èkejì mi ní bẹ́ẹ̀ rí òun lóde, ẹ pè láyọ̀ gbénú. Ẹ̀yin fẹ́ ṣalága ni, alága ìjókòó, alága dìde, alága lóṣò, alága anything. Ẹ̀yin ṣe àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa. Digbí la wà fún yín. Kí ni ìṣẹ̀lẹ̀ gangan? Ah. Àwọn alága tí àwọn ilé ìbàdàn tún bá yàn ṣe. Ah. Irú ìgbéyàwó bẹ́ẹ̀ kì í dàrú.
Bẹ́ẹ̀ni.
Kì í dàrú o.
Bẹ́ẹ̀ni.
Ẹsẹsẹsẹ ló máa máa lọ. Ẹ wo, orúkọ tèmi náà tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo jẹ́, Ayálúwà Ṣọlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ́. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi náà sọ, ẹ tí àwọn àtẹ̀jíṣẹ́ ń ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí ta sì máa fún yín ní èsì tó dáa. Kó tó di pé a máa sọ pé àtayọ̀ lápàdé lóru ọ̀la. Ìyá wa Umu Faido, wọ́n sì wà ń bí, wọ́n fẹ́ fi ohùn wọn náà dágbére fún wa. Ó yá, kẹgbẹ́lẹ̀.
Ó yá, ọ̀rẹ́ tó jiyàn ọjọ́ kà mí má bó sí níṣẹ́. Àríbànújẹ́ aláṣọbàjẹ́ tó tún wá ń ṣe lára tí ò lè mú tọwọ́ ẹ̀ sílẹ̀ tó tún mẹ́gàn mi ṣe ìbínú Ọlọ́run ló kọ lẹ́tà sí. Ẹ̀sìn wọn máa tòde. Ó yá, kí ló fẹ́ fi yẹ̀yẹ́ mi ṣe? Ẹ̀gàn mi ò yẹ yín. Kí ló fẹ́ fi ìyàbò sí mi ṣe? Ẹ̀gàn mi ò yẹ yín. Àní kí lẹ fẹ́ fi ìyàbò sí wa ṣe?
Ẹ̀gàn wa
Lórí ìjíròrò òwúrọ̀ làwà yìí o.
Ẹ̀gàn wa ò yẹ yín.
Kí ló fẹ́ fi
Lórí Kaftan Television.
Ẹ̀gàn wa ò yẹ yín.
Kí lẹ fẹ́ fi ẹ̀sìn àwa ṣe?
Ẹ̀gàn wa ò yẹ yín.
Ayọ̀ àtọ̀lá.
Ẹ̀gàn wa ò yẹ yín.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣe àdúpẹ́. Ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn aráalé.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.